Noise for DJ KY! Hey! Put him up, put him up, put him up, put him up, put him up! Put him up, put him up, put him up, put him up! Put him up, put him up, put him up, put him up! Everybody say ciao! Say ciao! Put him up, put him up, come through, come through, come through. DJ KY's, everybody! The one, the only, undisputed champion. Joining now for Africa's number one. Here's my boy. Hey, ladies and gentlemen, you're welcome to JOOR Concert 2019. Hey, ladies and gentlemen, welcome now. When I say DJ KY, say ciao. DJ KY, say ciao. Say ciao. Everybody now. When I say DJ KY, you say Japa. DJ KY's. KY's, you ready for them? It's about to get absolutely motherfucking insane. They call me VJ Adams. And we about to turn up like never before. I see that too. I see that too. Okiki. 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 KY's number one. Okiki. Need to turn on KY set real quick.
Hey, hey, hey.
Are we ready to start the photo?
Hey, Jama, Jama, so. Hey, shower your blessing. Want this money? Ṣínà Pẹ́lá, ìyẹn máa kù, ó máa ṣẹlẹ̀ bí mírèkù, tó bá ṣẹlẹ̀ tán, wàá mọ̀. Hey, mo ti ń ga. Hey, hey, hey. So able God. Shower your blessing.
Hey,
Abúlábúlá ni ẹni.
make some noise.
Hey,
Make some noise. Marco.
hey, hey. God killing them. Hey, rock, rock, rock.
Clap for Zanku.
We go the wood like.
What the Lord do?
Okay, okay, okay. German. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Give. Hey, gẹ́sẹ̀, gẹ́sẹ̀. Ah, oṣù. Abẹ́sán, gbé díẹ̀, come back, come back. Oh yeah, jọlọ mi jọlọ. Oh yeah, say make you know they feel up lọ́lọ́run. Oh yeah, jọlọ mi jọlọ. Plenty, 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 na, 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 na. Okay, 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 say. Okay, okay. Ah, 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 hey. Tó ń bẹ̀ wò ó. Ah, ó yá wọn lẹ́nu mo ṣe bá a débi. Wọ́n ní mi ò lè mẹ́kẹ́ bọ́ mo bá wọn lérí. Torí mo ní ṣòkòtò kan pẹ̀lú. Wọ́n ní àti mẹ́kẹ́ ẹ̀mí. Ó yá, so many difficulties. Just nǹkan tó jí mi rí ọlọ́mẹ́lẹ̀ ni mo fẹ́ sọ. Finish kàmi tó bá pẹ́ testimony ni tó bá ní. Ó yá, ah, ó yá, ṣé àmọ́ ká? When I look at your video, I promise you. To fi aka, Oshimilanga, Latano Pio, Shamadisha. Hey, what? When I look at your video, I promise you, back.
Here we go, Jimmy.
This one no be money problem.
Quincy. Hey, hey, hey.
I just need some cuddling and your love.
Here we go, here we go, Tamiana.
Oh my God.
Say what?
Young boy in a big man Young boy with a big man I really got too much sauce.
Say what? Up top, up top, here we go. Hey, hey, oh my.
Oh my God.
Say what?
Young boy in a big man What you need now, only me get.
Quincy. Oh yeah, chop on like Zozo.
Chop You know. Fire. Now you go tire.
Oh yeah,
Enjoyment in this life just a while.
Communicate and start to relate.
And every time that we get, I appreciate.
Every time that we spend, I appreciate.
Come on.
So for your information, I believe your government, your legislate to make you communicate and start to relate.
What? Here we go.
Every time we spend, I appreciate. Yeah.
Make some noise! Let me see your hands up tonight. Everybody, I need the whole stadium tonight. Here we go, here we go, here we go.
Yeah, yeah.
One.
Mr. Lover, Lover, you know say I don't get wahala.
Warrior, warrior.
Anyhow you like, I go to my dear. As long as you no cause palava. Promise say you go treat me well.
Say what?
Give me the love and me kiss and No be say I'm your lover.
I want y'all to sing tonight. Everybody, everybody. 1, 2, 3. Hey. Here we go. I'm on a Mandela with you. Hey, hey. Warrior, warrior. Warrior, warrior. Oh. Here we go, here we go. 1, 2, 3. Here we go. Say, dance with your body, dance to make your man shiver.
When you dance, you give a man fever.
Yeah, girl.
Baby boy, you be Handcuff me, no go leave you.
Say what? I need the whole place to sing tonight.
You be one in a million.
All team, everybody.
Baby,
1, 2, 3. Sing like Weezy, baby.
Yeah, let me know you get fire.
Let everybody get. All team say what? Say. See what, baby?
My love, oh my love, oh my love.
She said, Ricky Jack, hey, wait, wait. Everybody say. Say what?
Girl, it's your birthday.
Go, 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 shawty.
Tell me.
You know it's your birthday.
Go, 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 shawty.
Girl, it's your birthday.
Go, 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 shawty.
1, 2, 3.
Come on, Dance to the beat, no they frustrate.
Hey. What?
Liking the way you concentrate.
What?
The way that you wind up your body.
Baby, come on, dance to the beat, no they frustrate me.
Liking the way you concentrate. The way that you wind up your body.
Hey. See, like we see, baby, yeah. Tonight. Tiwa, can you get a Zanku move on? Hands in the hair, hands in the hair, hands in the hair, hands in the hair. Word, word, Quincy, Quincy. How much here we go.
PowerPoint,
Say.
Slow down.
Oh, yeah, cha.
Shut
Hey, hey, Quincy, here we go, here we go, here we go. Easy, oh. Is there any money? Hey, Quincy, here we go. T, T, come on now. On the coding guy. On the coding guy. What? What? Here we go. Here we go, here we go. Tell me up one time now. On it, on it. Here we go. Tell me now. On the protein dance. On the protein dance. On the protein dance. On the protein dance. What? What? On the protein dance.
Oh yeah.
Ọmọ ṣe olótọrọ jàkí,
Ó yá kọ́ tí kọ́.
tètè connect kí wọ́n náà lè collect, kò lè ra lé sílẹ̀ kíkó put it for rent.
Ó
Bàbá tó máa ẹ̀ pẹ̀lú ikọ̀, yẹnu sí, take up, wọ́n máa tẹ̀kọ̀ ṣáàṣì kan tí wọ́n kì í.
ó ó yá. Ó ti yẹ. Ẹbí Jones. Ó ti yẹ. Ó ti yẹ. Hey! Iná yín dà lókè. Hey! Tọ́ba ti rí snap ṣáàtì, wọ́n ṣe kí ni? Ó yá, fóònù yẹn dà lókè. Hey! Ìjẹ̀bú tèmi. Ó ti yẹ Kwara Kwara. Ó ti yẹ. Ó ti yẹ. You must chop my body too. Hey! Ó yẹ. Hey! Iná ràn. Iná. Hey! Ó ti yẹ. Abẹ́sọ̀. Hey!
Ó ti yẹ. Hey! Abẹ́sọ ọwọ́ yín dà. Ẹyẹ mọ yé mi. Bí lè ṣe máa jẹ́ nìyẹn. Hey, hey.
Ṣọmọ age mi ni.
Ó ti yẹ. Ó yá gbé bọ́ọ̀lì ẹ̀. Bọ́ọ̀lù ẹ̀. Ó ti yẹ. Abẹ́sọ, I love you all. I introduce to you Jigan Bàbá Ọjà Sọmọ éèjì mi.
Ṣọmọ age mi ni. Jọ̀ọ́ kan sà, ṣọmọ age mi ni. Oya DJ Coded. Ṣọmọ age mi ni. If you don't know, you don't know. Say jọ̀ọ́ o. Jọ̀ọ́ o. Jọ̀ọ́ o. Ṣọmọ age mi ni. Oya, let's go. Kíákíá má ṣeré mbẹ̀. Oya, let's go. Oya, let's go. Ṣọmọ age mi ni. Ṣé mo jẹ́ ọmọ kékeré ni? If you don't know, you don't know. Jọ̀ọ́ o, ee. Ee.
Jẹ́ kọ́ mọ̀.
Jẹ́ kọ́ mọ̀ wọn dáadáa mọ̀ ee.
Ọjà dáàdì. Ọjà dáàdì.
Tọ́ba ní pé kò jí, ọ̀nà àti ìlànà bá ẹ sọ. Tọ́ba ní pé kò sùn, òṣì àtòfó bá ẹ gbé.
Ó yá.
Tọ́ba ní gbégbégbé, ọmọ ìyá mi tètè bá wọn gbé. Kò dẹ̀ sákòókò, kò dẹ̀ sọ̀rọ̀ fẹ́ni tó lówó, òtún ní lọ́wọ́ yọ. Ó máa dẹni tó lọ ṣògo torí wọ́n bá ẹ sọ́sìn. Ó ṣe bẹ́ẹ̀ ni pé oníṣiṣi, jìgán mọ́ àná. Ó ti di ẹni tó wọ bíbí, ó yẹ ṣe ọmọdé ló tún ṣe fún tẹbí tara iṣ. Ó yá náà ó ṣe. Kí ló ṣẹlẹ̀ ń bo? Ọjà ló bá wọn sọ̀rọ̀ níbo?
Ó yá nà.
Ó yẹ náà. Ó yẹ. Ṣọmọ eight.
Make way.
Ṣọmọ eight.
It's your boy, Babaja. Make way.
Kí ló dé tó fẹ́ máa underrate mi?
What?
Ọ̀gbẹ́ni ṣọmọ eight mi ni.
Ha.
Má lọ cross mi, má lọ fẹ́ǹsì. Ee!
BY.
Gbọ́, ọ̀gbẹ́ni ṣọmọ eight mi ni.
What?
Ee! Má lọ cross mi, má lọ fẹ́ǹsì.
BY.
My age is golden.
Show my age me.
Ó mà ti trending.
Show my age me.
Bèrè lọ́wọ́ mọ́mì.
Show my age me.
Òun pẹ̀lú dádì.
Show my age me.
Ìjọba náà dákú.
Show my age me.
Bísí máa bá kú.
Show my age.
Ee, Túndé Ẹ̀dán.
Show my age me.
Gbọ́. Ó ti pẹ́, ó ti pẹ́ tẹ́ ti gbọ́dọ̀ mi sẹ́yìn.
What?
Mo sáré lọ gbàdúrà wá láti ìlú Ìṣẹ́yìn. Ẹ̀yin báwo ẹ̀dẹ̀ nílé fọ ọ̀rọ̀ mi sẹ́yìn kan sí bá wẹ̀yìn mo máa rọ́lọ́run bàbá mi lẹ́yìn. Ẹ̀yin ọmọdé kí ló dé tẹ́rí mi tẹ́ fẹ́ yín? Ṣé torí sọ́jà ni gbogbo yín fi rẹ́rìn? Èmi tẹ́ ẹ̀ wọ ìmọ̀jẹ̀ ti dọ́gbọ́ ológo. Mo ti kàwé ní sísọ mi kì í ṣe ológo.
What?
Ee, mo mọ ibi tí mo lọ sọ ẹjẹ́ iṣẹ́ ológo. Ẹ bá mi wákàlà kó sáré fún mi ní ṣókò. Ní kékeré gbogbo ilẹ̀ láì fi dógò. Ẹ lè ríra lọ́dọ̀ mọ́ mi kan pé ní yóyò. Star wọn wà ní yàkọ́ yóò kẹ́ tó dé sábò. Ní kékeré mọ̀ sí pé mi lóní tó méje.
Yeah, come on.
Mo lè ju àpàlà, mo lè fi aláǹtalè.
Yeah, come on.
Ẹ bá mi gbàdúrà, ẹ bá mi káyé.
Make some noise. Everybody call it by. Gbé bọ́dì ẹ̀. Ẹgbẹ́ dà. Are you ready to turn up? DJ KY Jao Àgọ́tẹ̀ Tí Tí Kọ́ Bàbá Ọjà. Gbé bọ́dì ẹ̀. Ìjọba Lulu. Ebi Apa. Aquila Records. Shina Bella. DJ KY. Gbèsòlù ẹ̀. Gbé bọ́dì ẹ̀. Ebi Apa Pápájà o. Iná ta. Ebi Apa. Iná ta. Ọmọ àṣẹ ẹgbọ́n owó yín. Ẹgbọ́n owó yín. Ẹgbọ́n owó yín. Ẹgbọ́n owó yín. 2019. Gbé bọ́dì ẹ̀. Ọmọ ológun 2019, are you ready? DJ KY. Kẹ́tọ̀lẹ̀. Ókè Yahoo làwọn ọ̀rẹ́ mi má ṣiṣẹ́. Ebi Apa. Gbèsòlù ẹ̀. Aquila Records. Yahoo Soldier. Ó pọ̀ ó pọ̀. Yahoo Soldier. Ó pọ̀ ó pọ̀ èyí tí ẹ bù.
Shaku. Adilai. Fún wa ní lẹ́gọ̀fà.
Màá ṣe kà.
DJ Anyman.
You ready?
Danny S. 1, 2. 1, 2. Me and you. Hey, hey, 1 on 1. Shaku Shaku. Up the light. Fún wa ní lẹ́gọ̀fà Masheka. Hey, fún wa.
Let's go.
Hey, on the light. Fún wa
Ní lẹ́gùn bọ̀ má ṣèkà. Fún wọn ní lẹ́gùn bọ̀ má ṣèkà. Wáwo tẹ́lì, wáwo tẹ́lì, wáwo tẹ́lì, wáwo bàlò tẹ́lì. Wámùtùbù, wámùtùbù, wámùtùbù ká máa fẹ̀gbẹ̀gbẹ́ rìn. Kókókó wọlé kò fẹ̀gbẹ̀gbẹ́ rìn, mo ti ṣáṣẹ́ gbowó.
Mo lè fẹ̀gbẹ̀gbẹ́ rìn. Àwọn ọmọ pólì yẹn fẹ̀gbẹ̀gbẹ́ rìn. Àwọn ọmọ uni yẹn fẹ̀gbẹ̀gbẹ́ rìn.
Àwọn ọmọ wọn mẹ́ta. DJ.
Ẹbí mo dá gbọ́rọ̀ fún anybody lójú tó bá gbé. Let's go. Kí gbogbo igbójú. Máa fún anybody lójú. Kí gbogbo igbójú. Máa fún any. Rẹ̀ Bàtà sí one time. Me and no be dog guy. 230 ní. Àwọn eruku. Who dey one day? Black Mercedes. I don't roll with fuck boys. Some of that. Ray. Ah. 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 Látẹ́kọ̀dé wọ́n ní kẹ́kì yọ tí máa ṣàkó rẹ̀ close close tàwọn rẹ̀ ṣọ́ọ̀tì já ẹ̀ sí pọ́ mi. Fọ́nì fọ́ọ̀kì lójú tó bá let's go. Kí gbogbo igbójú. Let's go.
YBNL. It's Young John, the
Let's go.
Wákàtí.
Kí bọ̀rọ̀bọ̀. Kí bọ̀rọ̀bọ̀. Ee ee ee. Is it because I Hey.
love you? Yeah.
Is it because I promise that I always Because I gave you my heart.
be there? Yeah.
Nibo.
One for me, pasta.
Nibo.
Baby, me oh, that It is you that I like.
Nibo. Because you feel like Koreke. Wákàtí ṣe kí ni ẹ̀ fún ẹ?
Because you sweet like
Wákàtí. Wọ́n gba iye. KY, KY, give me that level, mo like it, pa, mo like it, pa. Yeah, kí ló dé? Wọ́n ti kó sí suit for you ah. Kilo, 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 yeah, na only you are kàkàn. Yeah, wọ́n ti kó sí suit for you ah. Ibo, for you ah, karate, bọ́njẹ̀ rẹ̀ sí bọ́njẹ̀. Let's go. Bọ́mù kòkì, bọ́mù fanta. Bọ́njẹ̀ sí kì í. Bọ́mù kòkì, bọ́mù fanta. Hey, BT kids so from the downtown. Let's go. Yeah, she just charge me up when I get no power. Motivate me anytime I feel so down. Yeah, I cannot forget your sacrifice. Shallow. Yeah, forgive me, shallow summer, Yoko. Forgive me, shallow summer, Yoko. Yeah. Forgive me, shallow summer, Yoko. Yeah, forgive me, shallow. Back when I was in this, my baby they show me when no one was there for me. Anytime I'm feeling down, my baby they cheer me up. Shall I see they show me? I to change it. When things are not working out, my baby they pray for me. Oh, I thought work for my baby they pray for me. I can control it. So that I can eat every day. She has it from. So one day my story changed. When I got a record deal, then I had to leave you. I had to follow my. Now I'm making my money and take care of my mommy, my baby they put. Okay. Kiborobo, Kiborobo, Yeba, Ṣe, Bami, ah, ẹ dárí. Yé, ọmọ ẹlẹ́yìn katapila yóò máa fẹ́. Rè, rè. Màyé ti san sínú account mo ti fẹ́ ní bíbá. God bless you, I love you all. God bless you, DJ KYS. Agbára.
Are you ready now? Let's go now.
Where you dance, where you roll, ginger, oh, ginger, ginger, oh, ginger. Where you dance, where you roll, Belinda, yeah, Belinda, where you dance, where you roll.
Àwọn tèmi, are you guys feeling good tonight? Ọmọ tí mo rí lánàá. Like this. Why you want to leave? Baby, give me one kiss, one kiss. I know they speak Chinese. Sing,
You get my point.
Baby, give me
love, I no go run away.
Yeah. For your love, I go fight Chinese, oh. And I go fight Chinese, oh.
I no go run if they call police, oh.
Oh, yeah, now. Show me that Hey, baby, I need you.
TT.
Eh,
Fún mi lẹ́nẹ̀sì.
Oh, yeah, finally, you are my nílé. Everybody. Hey, check my love for you. Baby, turn around and dance. One time.
Má bí mi ní jam question.
Oh, yeah, all these girls, them loca. Me and you la vida loca. Baby girl, what's the matter? One time now.
Show me love.
Wave your hand like this. Wave your hand like this. If you're happy to see 2019, let me see your hands up. Let's sing. You say. Torí ọdún yìí.
You ready?
DJ, hold on, hold on, hold on.
One time.
Torí ọdún yìí.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.